Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Pàtàkì ìkẹ́kọ̀ọ́ tó múnádóko láti yanjú àwọn ìpèníjà àwùjọ kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Èyí ni ó di mímọ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ọ̀jọ̀gbọ́n Veronica Ẹ̀bùn Yọlọ́fọ̀n ti ẹ̀ka ìṣàkóso ẹ̀kọ́ ṣe ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ìjàgùn ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àwọn olùkọ́ ni wọ́n ti mọ̀ gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe, alátẹ̀lé àti olùyí nǹkan padà, léyìí tí ìwúrí ohun ìtọ́sọ́nà ipa wọn kọjá ìyàrá ìkẹ́kọ̀ọ́ nípa sísọ orílẹ̀-èdè yìí di ohun tó dáa. Nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀jọ̀gbọ́n Veronica Ẹ̀bùn Yọlọ́nfọ̀n tí ó pe àkọlé rẹ̀ ní Ìgbàlà sí orílẹ̀-èdè nínú wàhálà, ó ṣàpèjúwe àwọn olùkọ́ ní gbogbo ìpele gẹ́gẹ́ bí igi lẹ́yìn ọgbà ní àwùjọ, fífún àwọn ọ̀dọ́ nímọ̀ràn àti mímú kí ọjọ́ ọ̀la wọn dára.
Ṣùgbọ́n síbẹ̀, àìmọye ìpèníjà tí àwọn olùkọ́ yìí ń là kọjá,
léyìí tí àwọn ohun èlò tí kò tó náà pẹ̀lú ara rẹ̀. Ó ṣe àfihàn ipa àwọn olùkọ́ lórí ọkàn àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe àti olùkọ́ni. Gíwá ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bí ìpè tó tọ́ láti fi gba ẹ̀ka ẹ̀kọ́ orílẹ̀-èdè là kúrò lọ́wọ́ ìṣòro tí ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ nípasẹ̀ ẹ̀kọ́ tó múnádóko àti ojútùú sí ìdàgbàsókè ẹ̀kọ́. Nínú àwọn tó sọ̀rọ̀ níbẹ̀ pàkíyèsí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ní abala ẹ̀ka ẹ̀kọ́ láti fún àwọn olùkọ́ ní àǹfààní tó tọ́ àti èyí tó péye ní gbogbo ìpele ibi tí àwọn olùkọ́ wà, yálà iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé girama àbí ilé ẹ̀kọ́ gíga.
Àwọn nǹkan ń yí padà, àfi tá a bá máa tanra wa jẹ, pàápàá jùlọ irú àwọn ọ̀dọ́ tá à ní sin, àwọn tó ń lọ iléèwé, wọn ò káràmásìkí ìwé bíi tàtijọ́ mọ́. Ó wá ń sọ fún wa pé kò sí nǹkan méjì tá a nílò láti ṣe bí kò ṣe wípé ká wá àtúnṣe. Àwọn wo ló lè wá àtúnṣe? Àwọn olùkọ́ náà ni, àwọn tíṣà.
Ìdánilẹ́kọ̀ọ́ yìí jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀ka ẹ̀kọ́ ìṣàkóso ẹ̀kọ́, léyìí tó sì tún jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ 29 irú ẹ̀ tí ilé ẹ̀kọ́ náà gbé kalẹ̀.
Wọ́n ti tún kìlọ̀ lẹ́ẹ̀kan sí fún àwọn tó ń gégi nígbó àti àwọn tí wọ́n ṣe ìkọlù sí ẹ̀gàn lọ́nà tí ò bófin mu láti jáwọ́ nínú iṣẹ́ náà, nítorí bẹ́ẹ̀ ó lè fi ẹ̀mí àwọn ẹranko sínú ewu àti ìparun ètò àyíká. Alámòjútó Ọ̀yọ́ National Park àtijọ́ tí í ṣe Teslim Karim ló ṣe ìkìlọ̀ yìí nígbà tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú àwọn afurasí tí wọ́n fẹ̀sùn kàn ní agbègbè Ṣẹ̀bìtẹ́rì ti ọgbà ìgbafẹ́ náà ní ìlú Ọ̀yọ́, tí wọ́n sì fi ẹ̀sùn gígé igi tó lọ́rìn ṣubú. Akọ̀ròyìn wa Nírì Ọmọ́tẹ́yìnṣe ni ó jábọ̀ ìròyìn náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Alámòjútó igbó ọba nílùú Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Teslim Karim, ló fi ojú àwọn amòòkùnṣìkà mẹ́ta kan nínú eléyìí tá a ti rí Thomas Ògúnníran, Emmanuel Nyawe àti Lateef Ọlábàndé tí ọwọ́ bà níbi tí wọ́n ti ń gé àwọn igi nínú igbó ọba. Àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn ọ̀hún ni wọ́n gbà pé àwọn hu ìwà yìí pẹ̀lú àlàyé wípé ìkan nínú àwọn olóyè wọn ní ẹni tó jẹ́ olórí ìlú Arárọ̀mí ní agbègbè Ṣakí ló rán àwọn níṣẹ́ ọ̀hún. Ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn ọ̀hún, Olóyè Philip Ògúnṣípẹ̀, ló ní òun ò rán wọn láti lọ́ọ́ gé igi nínú igbó ọba bí kò ṣe pé òun rán wọn ní igi láti fi kan ilé òun láì mọ ibi tí wọ́n ti fẹ́ẹ́ lọ́ọ́ gé igi ọ̀hún.
Ṣiṣẹ́.
Àwọn.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi tẹ̀dùn tìbànújẹ́ rẹ̀ hàn pẹ̀lú àwọn Mùsùlùmí jákèjádò ilẹ̀ yìí lórí ikú oníwàásù àgbà nì Sheikh Muyideen Ajani Bello tó dolóògbé ní ọmọ ọdún 84. Àtẹ̀jíṣẹ́ tó jáde láti ọ̀dọ̀ olùbánidámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ọ̀nà àátọ̀, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, ó ní Ààrẹ Bọ́lá Tinubu ṣe àpèjúwe oníwàásù àgbáyé nì tó ta tẹ́rù nípa gẹ́gẹ́ bí ẹni tó sin Ọlọ́run Ọba àlekè ọlá Allah tọkàntọkàn, tó sì mọ tìfun-tẹ̀dọ̀ ìwé alápọ̀nlé nì tí í ṣe Àlùkùránì, lẹ́ni tó ní ipa ọgbọ́n ohun ìmọ̀ tó dọ́ṣọ̀ pẹ̀lú ẹ̀bùn Àtúpalẹ̀ ohun tó ń bẹ nínú Àlùkùránì fún àwọn ènìyàn, tí wàásì rẹ̀ sì ti mú àlàáfíà, ohun ìtùnú ọkàn àti ìtọ́nisọ́nà fún ọ̀kẹ́ àìmọye èèyàn. Ààrẹ Bọ́lá Tinubu ní òun nígbàgbọ́ pé Sheikh Muyideen Ajani Bello ṣe àwárí ọ̀nà tí ó ń tọ̀ yìí láti ìgbà èwe rẹ̀, léyìí tó sì mú un níṣẹ́ pẹ̀lú àdúrà ìlásìkò, ìkẹ́kọ̀ọ́ àti bí ó ṣe nípa lára ọ̀kẹ́ àìmọye àwọn mùsùlùmí láàrin orílẹ̀-èdè yìí àti orílẹ̀-èdè ibòmíràn. Ààrẹ wá gbà ládùúrà fún Muyideen Ajani Bello tó dolóògbé àlìjánà onídẹ̀ra, tó sì pẹ̀tù sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú nípa pípa ìwà òun ìṣe dáadáa olóògbé yìí mọ́ nígbà tó wà lókè èèpẹ̀. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní yóò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.